N tí mo rò pé ó fẹ́ dá họ̀wọ̀ lẹ̀ láàrin wa kò ju pé nígbà tí wọ́n dé, èmi àti wọ́n jọ ṣèpàdé one on one nínú yàrá wọn ní private residence wọn. A wá jọ sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí náà ni la jọ sọ. Mo dẹ̀ ṣàlàyé bí mo ṣe jẹ́ nílé Ayílára fún wọn, torí mo mọ̀ pé wọ́n ti gbọ́ ohun tó pọ̀, ó sì dáa kán gbọ́ side tèmi náà. Mo ṣàlàyé fún wọn. Nǹkan ẹyọ kan lèmi ò ní ṣe, mi ì ní ṣàlàyé ìran mi, ìdílé mi ní social media. Ẹni tó bá fẹ́ gbọ́ kó wá bá mi nù ilé, ó gbọ́. Mo ti ṣàlàyé fún kábíyèsí. Ẹni tí ò bá wá tẹ́ lọ́rùn, òun lọ́mọ. Torí pé kí n máa ṣàlàyé bí ìgbà téèyàn fẹ́ jákun ẹbí ni, torí kò sí bí màá ṣe sọ tí mi ní kọlu bàbá kan, tí mi ní kọlu ẹnìkan, tí mi ní èmi ò sì fẹ́ kọlu ẹnìkan kan. Now, nígbà tí mo wá ṣàlàyé fún kábíyèsí, mo fi àwọn document kan hàn kábíyèsí lẹ́yìn ìtàn tí mo pa, lẹ́yìn àlàyé tí mo ṣe. Mo tún wá fi àwọn document kan hàn wọ́n. Kábíyèsí wá sọ fún mi pé pẹ̀lú àlàyé tí mo ṣe àti document táwọn rí, àwọn fún mi ní 98% pé ọmọlé Ayílára ni mí. Kí n tó dìde, wọ́n tún ní ìmáàmù. Mo ní sáà kábíyèsí, àwọn sọ di 99%. A sì kíra wa. Lẹ́yìn yẹn, wọ́n wá béèrè béèrè lọ́wọ́ mi pé bọ́rọ̀ yìí ṣe rí, torí pé àwọn mọ̀ pé àwọn èèyàn wa wọ́n sì máa máa wá, ọ̀nà wo làwọn lè fi yanjú ọ̀rọ̀ yìí, kí n gba àwọn nímọ̀ràn gẹ́gẹ́ bí ọmọ sí bàbá. Ó sọ pé ẹ ṣeun. Wọ́n ní ìmọ̀ràn tí màá gbà yín lákọ̀ọ́kọ́ òun ni wípé àwọn tí wọ́n ń wá báyìí, ẹ sọ fún wọn pé ẹ̀yìn àwọn bàbá yín tí wọ́n gbéṣẹ̀ lánàá ni wọ́n ṣiṣẹ́ yìí, ẹ sì ní túṣe àwọn bàbá yín wò. Tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, àlàáfíà ó dé lẹ́ẹ̀kan náà. Ìmọ̀ràn àkọ́kọ́ tí mo fún wọn nìyẹn. Kábíyèsí sọ fún mi wípé àwọn ò lè lo ìmọ̀ràn yẹn, kí n mú mi wá. Now, mo wá ń rò lẹ́mìí tèmi pé kí ló dé tí kábíyèsí ò lè lo ìmọ̀ràn yìí, torí ipá ti rí irú ẹ̀ tí kábíyèsí ò tí ì gbàmọ̀ràn yẹn tẹ́lẹ̀ lọ́dọ̀ mi àbí gbà lọ́dọ̀ ẹlòmíì tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ bíi méjì wá. Ilẹ̀ seminary ní theological school tàwọn Baptist tó tẹ́ ẹ máa kọjá wájú ẹ̀kẹ́ tó débi. Ìgbà tí bàbá kábíyèsí dé, ó di issue. Àwọn olóṣùpá, àwọn family tí wọ́n ní ilẹ̀ yẹn, wọ́n dìde. Lẹ́yìn yẹn, wọ́n kọ̀rọ̀ yẹn wá dọ̀ wọn. Ibi tí bàbá yanjú ẹ̀ sí náà ni pé àà, báwo ni ilẹ̀ yìí ṣe rí? Wọ́n ní bàbá kábíyèsí àná ló yọ̀ǹda ẹ̀ fún wọn. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ní tí bàbá kábíyèsí àná ṣe yẹn, àwọn dúró bẹ́ẹ̀, àwọn náà ò ní kú òun bẹ́ẹ̀. Èyí tó bá wà ń bẹ̀ láàárín seminary àti olóṣùpá, ẹ lọ settle ẹ̀. Níjọ́ tí kábíyèsí ti sọ bẹ́ẹ̀, àlàáfíà dé sáàrin wọn. Lẹ́yìn yẹn, mo fẹ́ tó má pẹ̀rẹ̀ míì wá. Ní Àájẹ̀, à ń pe ibì kan ní ìlú kan ní Àájẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ń bí. Ọba méjì ló wà ń bẹ̀, Aláàjẹ̀ àti Aláàjẹ̀ Ológo. Case yẹn dọ́dọ̀ bàbá pé ta ni authentic Aláàjẹ̀ nínú àwọn méjèèjì, tọ́lá àwọn méjèèjì náà ni wọ́n láwọn ní certificate lọ́wọ́ tó sọ àwọn di ọba. Ìbéèrè tí kábíyèsí béèrè náà ni pé èwo nínú àwọn méjèèjì ni Ṣọ̀ún àná fọwọ́ sí? Wọ́n sì náwó sí pé lèyí. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, èyí tí wọ́n náwó sí yẹn náà tí Ṣọ̀ún àná tó fi jẹ tó faramọ́, lèmi náà faramọ́. Ó pọ̀ bẹ́ẹ̀ o tí mo lè máa sọ lọ, tó ṣe pé lórí ibi tí bàbá tàná gbẹ́sẹ̀ sí, lórí ibi tán gbẹ́sẹ̀ sí làwọn náà gbẹ́sẹ̀ sí. Kí wàá ní ìnà kí fi sórí tọ̀bọ̀ ò ṣe?
Bàbá kábíyèsí sọ pé àwọn ò gba ìmọ̀ràn yẹn tí mo mú wá. Mo ní mo nímọ̀ràn míì, wọ́n ní kí n mú wá. Ìmọ̀ràn míì tí mo tún ní òun ni wípé ẹ sọ fún àwọn tí inú ń bínú àwọn fámìlì wa yìí pé kí wọ́n lọ sí kóòtù. Nígbà tí tàkọ́kọ́ wọlé, ẹni kan lọ kóòtù. Wọ́n ní wọ́n sọ fáwọn pé ọba kì í sọ fún èèyàn pé kó lọ ilé ẹjọ́, ọba máa dájọ́ ni, ọba máa ń parí ọ̀rọ̀, ọba máa ń ṣe nǹkan kan ni. Wọ́n wá ní kí n tó mú mi wá. Wọ́n ní mọ̀ràn kẹta tí mo tún lè mú wá ni pé ẹ máa wò wá ràn. Gbàtí tàkọ́kọ́ wọ́ọ̀kì, tí kẹta kejì ò wọ́ọ̀kì, ẹ máa wò wá ràn. Wọ́n wá ní òkè, wọ́n lẹ́lẹ́kẹ̀ẹ́ta tí mo mú wá yẹn làwọn á ṣe, báwọn máa wò wá, àwọn ò ní wí nǹkan kan. Tó a sì kú ń bẹ̀ a lọ. Èmi àti wọn nìkan ni, èmi àti kábíyèsí nìkan lọ̀rọ̀ tí mò ń sọ fún yín. Tó wọn làwọn máa wò wá, wọ́n sì ń wò wá. Ìwà mọ níjọ́ tí wọ́n fi pé wíwò yẹn ti tó tó fi di iṣu. Ìyẹn nìyẹn bẹ́ẹ̀. Ṣẹ́rí tó wá cause problem gangan gan ni pé mo wá ń gbọ́ nígboro, ẹ̀sìn mọ̀pọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ bá ti ṣẹlẹ̀ báyìí ó dé social media ní ẹlẹ́ẹ̀kan náà. Mo wá ń gbọ́ káàkiri pé àwọn document tí mo present fún kábíyèsí yẹn, ẹnìkan lọ bá bàbá láàfin, ó sọ fún wọn pé òun lòun bá mi forge àwọn document yẹn. Mo ń gbọ́ bẹ́ẹ̀ nígbà wọn ọ̀sán lójú mi tó mo ṣáà ń wò ń tèmi ni. Mo ṣáà ṣe wá ń gbọ́ tí mò ń gbọ́, ó wá ti ń di tí ó ní mí là. Ó ti di pé àwọn èèyàn wọlé. Nígbà tá a wọlé tí mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lọ, wọ́n láwọn fẹ́ káwọn wọlé, wọ́n láwọn fẹ́ kí ìyá ló àwọn tí wọ́n mọ̀ ló ti dá sà, àwọn tí wọ́n mọ̀ yẹn ká jọ jókòó, èyí tí wọ́n bá mi ṣe kí wọ́n mú wá. Mo wá sọ ọ̀rọ̀ kan jọ náà, wọ́n ní bàbá kábíyèsí, ẹ̀ á dáa kẹ́ ẹ̀ tètè gbégbèsè yìí o láti pe ẹni yẹn wá o, torí pé kíní yìí ń bà mí lórúkọ jẹ́ o, ó ń bà mí lórúkọ jẹ́ o, mo sì mọ̀ tún mọ́ ẹ o, ẹ jọ̀ọ́ o. Ó sọ bẹ́ẹ̀. Wọ́n á sọ fún wọn pé torí pé tẹ́ bá ti ẹni yẹn síta, tẹ́ bá ti síta, ẹ láǹfààní àti mú àwa ọ̀daràn méjì, ìlú tí ẹ fi nísinmi. Mo lé mi ọ̀daràn ni mí, ẹ kàn ara mọ́ mi báyìí ni, ẹ sì fà mí fagbófinró. Ẹni tó fọ́ọ̀jì dọ́kúmẹ́ǹtì yẹn gangan gan ọ̀daràn ló ń náà, ẹ mú un náà báyìí, ẹ sì fà fún agbófinró. Ó ní kábíyèsí, ẹni yẹn tí ẹ bá tì síta, ẹni yẹn wọ́n á pè lọ́daràn, ayé máa fẹ́ sọ pé ní tí ò ti ọ̀daràn síta náà, wọ́n á pè lóko míì tí ọ̀dà. Torí bẹ́ẹ̀ kábíyèsí, ẹ ràn wá lọ́wọ́, ẹ ti ẹni yẹn síta, àfojú aṣebi hàn. Tó apò láàfin jọ náà, kábíyèsí ní kí n má wọrí, àwọn aṣiṣẹ́ lórí ẹ̀. Bí mo ṣe délé, kíní ẹ̀ ò kò dúró lára mi dáadáa. Mo tún ya lóde pé ó ní ẹ sọ fún kábíyèsí. Mo pe Prince Samuel Mọ́gàjí Bọ́láńtà, mo pe àwọn náà pé báyìí báyìí o, ẹ bá ń sọ fún kábíyèsí kí wọ́n ti ẹni ẹ síta. Mo pe Mọ́gàjí Aburúmọ́kù pé ẹ sọ fún kábíyèsí o kí wọ́n ti ẹni ẹ síta. Mo pe bàbá baálẹ̀ Mọ́ṣífà, àwọn àgbàlagbà ìlú ni mo ń dákọ fún yín, ẹ pé bàbá kábíyèsí kí wọ́n ti ẹni ẹ síta, torí tí wọ́n bá ti síta, tó bá di pé ẹ̀mí mi ò lè gbé mọ́, tí wọ́n ti síta, táriwó dẹ̀ ń lọ social media ní gbogbo ìgbà pé ẹ̀yìn fake document ni ó wà lọ́wọ́ mi, àmì ní dúró dijọ́ tí security report máa sọ ní ọ́fíìsì wa pé, àbí táwọn èèyàn competition sí ọ́fíìsì wa pé ẹni tó ṣiṣẹ́ pẹ̀lú yín rí yìí o, ọ̀daràn ni. Tó bá rí bẹ́ẹ̀, nǹkan burúkú ni o. Gbà mo wí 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 tí.
Tí mi ò gbọ́ nǹkan kan lórí ẹ̀ ni mo fi sọ ọ́ síta. Now, n tí mo rí pé ó kọ̀ sí àìgbọ́ra ẹni yé mọ́ láàrin mi àti kábíyèsí nìyẹn. Mo sì tún ń fàsìkò yìí rọ bàbá wa kábíyèsí, ẹni tí ó lóun bá mi forge document nìyẹn, kí wọ́n tì í síta. Tẹ́nìyẹn bá jáde lénìí tó sọ pé òun lòun bá mi forge document tó wà lọ́wọ́ mi, any of my document, any ni mo sọ o, mi sọ pé kan o, torí pé mo gbọ́, èmi àti bàbá kábíyèsí sọ bẹ́ẹ̀ fún mi, mo gbọ́ ni pé bàbá kábíyèsí sọ pé kì í ṣe àwọn academic document mi ni wọ́n ń sọ, ipe àwọn program brochure ọ̀kan nínú àwọn tí mo fi hàn wọ́n níbi tí wọ́n kọ biography mi sí, bóyá ńgbà tí mò ń wé láwà ní ìmáàmù Àdíàmù ní Abẹ́òkúta, àbígbà tí mò ń wé láwà ní ìmáàmù Òpóró Aké àti Sheikhul Islam ilẹ̀ Òpóró lábẹ́òkúta tí wọ́n kọ sí, wọ́n ní mò ń gbọ́ pé wọ́n sọ pé, mi ò mọ̀ torí àwọn kábíyèsí sọ bẹ́ẹ̀ fi mi, pé wọ́n ní àwọn irú àwọn nǹkan yẹn làwọn yẹn sọ pé àwọn bá mi forge. Ok, wọ́n ní ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ní mi ìwé láwà ní Àdíàmù ní Abẹ́òkúta nìyẹn, àbí mi ìwé láwà ní ìmáàmù Òpóró Aké àti Sheikhul Islam ilẹ̀ Òpóró lábẹ́òkúta nìyẹn. Àwọn tí wọ́n wé fún mi ń bẹ láyé. Prógráàmù ọjọ́ náà, ẹni tó bá fún, tó bá lóun lòun forge ẹ̀, tó bá jẹ́ yẹn náà ni, tó bá lè prove ẹ̀, criminal náà ni mi. Torí ẹ̀ mo bẹ̀ bàbá kábíyèsí, mo tó ń fàsìkò yìí rọ̀ wọn, ẹni tó wá bá wọn yẹn tó sọ pé document, any of my document, òun lòun forge ẹ̀, kí bàbá kábíyèsí ti ẹni yẹn síta ká mọ̀. Now, ìyẹn nìyẹn. Ṣé ẹ rí ọ̀rọ̀ dídi ìmáàmù mi l'Ógbómọ̀ṣọ́, torí pé ọ̀rọ̀ kan wáyé lórí ẹ̀ pé ìmáàmù sọ pé kì í ṣe ọba ní ó fi òun jẹ ìmáàmù. Ẹ jẹ́ ń sọ bí mo ṣe sọ, kí n sì sọ bó ṣe rí. Jíjẹ ìmáàmù mi, àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ni wọ́n yàn mí ní ìmáàmù, torí pé mo emerge níbi screening ni. Ìgbà tí wọ́n yàn mí tán, torí pé screening tá a ṣe gbangba láti ṣe, gẹ́gẹ́ mọ́gàjí sọ lẹ́ǹkan, àkọ́kọ́ ṣèkan nínú family, ọ̀rọ̀ ọ̀tàn ìtàn náà lápá fúnra wa nínú ẹbí. Ńgbà tá a gbọ́ra wa yé tán ni wọ́n tó screen wa within the family. Sọ ẹni tó bá sọ pé kì í ṣọmọlé Ayílára, ó kàn ń wí tó wù mí, torí pé in the first place, tí mi ìbá kẹ́ ń ṣọmọlé Ayílára, báwo ni wọ́n ṣe máa rán ni sí mi pé kí n wálé? Ṣé wọ́n he mí ń títì ni? Ṣé mò ń lọ street ni wọ́n kàn sọ pé máa bọ̀? Ọ̀rọ̀ bó ti yé, ìtàn tó bá wù kálukú ló lè pa, torí pé ẹni fẹ́ tún nǹkan ṣe àtẹni tó fẹ́ bà nǹkan jẹ́, kinní kan náà ni ó sọ. Now, Abẹ́òkúta ni mo wà tí mo ti ń ṣiṣẹ́. Ọlọ́run sì ṣàánú mi gan, wallahi razim, lọ́jọ́ orí mi, wallahi Ọlọ́run ṣàánú mi, torí pé Ọlọ́run nìkan ló ní nǹkan tán o. Ṣùgbọ́n mi rò pé kinní kan ń bẹ téèyàn lè sọ pé òun ń fẹ́ láyé níwọ̀nba tí ó tẹ́ mi lọ́rùn tọ́lọ́run ṣe fún mi o. Mi rò pé kinní kan wà tí mi tí ì ní nígbà tí mo wà lábẹ́òkúta. Alhamdulillahi rabbil alamin. Kò sí ní téèyàn fẹ́ jẹ́ tó bá ti kíw tán, in tó lágbára jù tó lè jẹ́ náà ni kó jẹ́ lè mọ́mú. Ó ti jẹ́ ìmáàmù lábẹ́òkúta, ìmáàmù òlu ni mí lábẹ́òkúta. Ọlọ́run kan fi ṣe sàárà fún mi ni, torí pé kì í ṣe pé mo mẹ́rìtì ẹ̀ gẹ́gẹ́ bíi pé mi ì tiẹ̀ yìí sọmọ Abẹ́òkúta. And that was the first thing tí mo sọ fún bàbá ìmáàmù Ẹ̀gbá. Bàbá ìmáàmù Ẹ̀gbá tèmi sì ń bẹ láyé, wọ́n wà lórí láti bí Ẹ̀gbá ńgbà náà. Nígbà tí wọ́n rán ni sí mi ní Pòró pé kí n wá, mo sì dé. Wọ́n ní a fẹ́ fi oyè méjì kan dá ẹ lọ́lá, a fẹ́ fún ẹ ní ìmáàmù Òpóró Aké, a sì fẹ́ fún ẹ ní Sheikhul Islam gbogbo ilẹ̀ Pòró. À wọ́n ní bàbá mi kì í ṣe ọmọ Abẹ́òkúta. Bàbá ìmáàmù Ẹ̀gbá ń bẹ láyé, bí wọ́n ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí. Nǹkan méjèèjì ńlá látẹ̀ dákọ̀ yìí, àwọn ọmọ ìlú ni wọ́n máa ń ní. Bàbá sì sọ ńjọ́ náà pé ṣáà sọ pé àmọ́ ni àmọ́ àfi dá ẹ lọ́lá ni.
Bàbá ìmọ̀mọ́ Ẹ̀gbá ń bẹ láyé, wọ́n wà lórí rátìbí níta kọ́kọ́, àwọn ìmọ̀mọ́ Ẹ̀gbá níta kejì. Ìgbà tí mo fi jẹ ìmọ̀mọ́ Àdíàm, ìyẹn náà dá wàhálà alẹ̀ tí mo fẹ́ jẹ ìmọ̀mọ́ Àdíàm ńgbà yẹn. Àwọn tí wọ́n jọmọ bíbí Ẹ̀gbá sọ pé rárá o, ẹ gbọ́dọ̀ gbé oyè wa fún ará àta. Bàbá ìmọ̀mọ́ Ẹ̀gbá tèmi wà lórí rátìbí ńgbà yẹn, bàbá wa Ọ̀rúnṣolú ni ìmọ̀mọ́ Ẹ̀gbá ńgbà náà. Bàbá wa ìmọ̀mọ́ Ẹ̀gbá tèmi ni wọ́n lọ sọ fún bàbá Ọ̀rúnṣolú pé rárá o, ẹ fi ilẹ̀ o. Káwọn bá béèrè kọ́ ọmọ bólẹ̀ sọ pé ọmọ Báńgbọ́lá wà. Tó mo sì wé láwà nìyẹn kí bàbá ìmọ̀mù Ẹ̀gbá tèmi nígbà tí wọ́n di ìmọ̀mù Ẹ̀gbá kan tó wá fún mi ní ìmọ̀mù Kòró Akí àti Islam. Mo sọ bẹ́ẹ̀ fún wọn pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí. Now tó bá ṣe yí pé kákọ́ mọ́ ń kéwú, mọ̀ ń kọ́ mọ́ ń kéwú, mo ní ilé kéwú tí ì ṣe ilé kéwú abẹ́lé, classrooms tọ́lọ́run kọ́ fún mi tá a kàn ń pàànù, mọ́sálásí tọ́lọ́run kọ́ fún mi fún ara mi tí mi ìgbà donation kọ́ mọ́sálásí rí láyé. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mi ì sì gba donation rí láyé fi kọ́. Ó wà l'Abẹ́òkúta ń bẹ̀. Ọlọ́run ti kọ́lé fún mi. Kí n tó kúrò l'Abẹ́òkúta, mò ń lo mọ́tò àwọn ìyàwó mi méjèèjì ń lò. Tó kì í ṣe pé bóyá nítorí pé kò rí kinní kan rí àbí nǹkan. Mo sì níṣẹ́ tó dáa lọ́wọ́. Mo ń ṣiṣẹ́ pẹ̀lú civil defence nígbà náà lọ́hùn. Deputy superintendent of corps ni mí ní civil defence. Ẹni bá ti dé rank yẹn, ó lè di DPO ọlọ́pàá. Ká ní mo sì wá ń bẹ̀ ń sin ni àwọn colleagues mi tá a jọ wà ń bẹ̀ ń gbà yẹn, àwọn tí wọ́n ti di chief superintendent wà, ẹlòmíì tó ti di assistant commandant wà nísìnyí. So torí ẹ̀, kì í ṣe pé bóyá kíní kan ni mò ń wá tá a fi sọ pé bóyá torí pé kò rí kíní kan ní àbí nǹkan kan, wọ́n rán mi sí mi ni. Mo sì wá, mo sì dé, a dẹ̀ contest nínú ilé, apàtàn fúnra wa, ọ̀rọ̀ yẹra wa, wọ́n screen mi nínú ilé. Àwọn tí wọ́n jọ screen wa nínú ilé, wọ́n wá wò pé yẹn bóyá wọ́n ṣèrú fáwọn ní Muslim community ni wọ́n fi set up independent panel inú mọ́ṣáláṣí wa. Iná ti ṣe èmi ò ṣerú interview yẹn rí láyé tí wọ́n máa ṣe interview fún yàn ní gbangba. Bá a ṣe jókòó ní gbogbo ayé pé ń jọ náà, wọ́n sì ń bí wa ní ìbéèrè, a sì ń dáhùn. Èmi, ẹni tí wọ́n fi ṣe ìmáàmù ààfin, àfa Habib àti àfa Miftahudeen, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n screen jọ náà nìyẹn. Screen yẹn ni mo ti emerge gẹ́gẹ́ bí imam, ni mo fi sọ pé mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ló yàn mí ní imam. Lẹ́yìn tí ó tẹ́ wọn lọ́rùn tán ni wọ́n mú mi lọ wájú kábíyèsí. So ìyẹn nìyẹn bẹ́ẹ̀. Ṣe rí èyí tí wọ́n wá ń sọ pé bóyá mò ń sọ̀rọ̀ àbùkù sọ́ba nǹkan kan, mi ì fẹ́ rántí àwọn kìnìún yẹn mọ́ bàbá wà kìnìún.
Ọjọ́ Jímọ̀ wáyé lẹ́lẹ́bọ.
Ok.
Ẹ̀dẹ̀ ní ẹ̀yin ò ṣe líìgì tí ó.
Ok.
Gbọ̀rọ̀gbà tí
Ok.
Threatening of life.
Ok, now ẹ jẹ́ kí n now ó ti yé mi, ó ti yé mi. Now, útúbà jímọ̀ mi, gbogbo ẹ̀ ló wà online, gbogbo ẹ̀ pátá. Jímọ̀ tí mo kí kọjá yìí, òun ló di 151 útúbà tí wọ́n ti ṣe. Gbogbo ẹ̀ wà lórí YouTube, ó wà lórí Facebook, ó dẹ̀ wà ní Telegram, ó wà ní, a lè ráwọn links yẹn míì ní Instagram, ó wà ní, a lè ráwọn míì ní Twitter. So ibi tí wọ́n bá ti rí ń bẹ̀ pé mo búyàn kan, mú jáde. Tọ́ èmi ò bú ẹnì kankan. Mo ṣe útúbà mi ní, mo ṣe wáàsí mi ní, gbogbo wáàsí mi tí mo dẹ̀ ṣe pátá, wọ́n ń collate yẹn lọ́wọ́ ká lè mọ iye ẹ̀. Mi ì tí ì mọ iye ẹ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà pátá, kò sí wáàsí mi kan tí mo ṣe láti ìgbà tí mo ti di imam tí ò sí ní YouTube, tí ò sí ní Facebook. Èyí tó bá gé èébú ń bẹ̀ kan mo jáde. Àìfi útúbà búyàn, à ń ṣe wáàsí mi. Ìyẹn nìyẹn bẹ́ẹ̀. Omi ìbú ẹnì kankan pẹ̀lú útúbà mi. Now, League of Mom and Alpha, Èèyàn ní mo pe League of Imam and Alfa ní ẹlẹ́bọ, ó kàn ra ọ̀rọ̀ yẹn ni. Ó bó yóò wò pé kò sí tó ń lè sọ tó ń lè fi wín ní àti yín, torí pé ó mọ̀ pé ẹ̀yin League of Imam and Alfa lẹ́wà lẹ́jọ́kòó ló fi sọ pé wọ́n pè yín lẹ́lẹ́bọ, kí ló lè bá a bí yín lójú wíbẹ̀. Ẹ̀yin ẹ̀kan bí léèrè ni pé ó mú fídíò clip ẹ̀ wá ibi tí mo ti sọ pé League of Imam and Alfa o, ẹlẹ́bọ nìyí. Tẹ́nì yẹn ò bá ti rí nǹkan yẹn present, ẹ gbà pé tẹ́ ẹ bá fẹ́ tó láyìn àwọn onírọ́, ẹ fi ṣe nà kí ìbú wọn. Lẹ́yìn náà, ó ní ẹ̀yìn èmi lèmi ò bá League of Imam and Alfa ṣe. Yes, tó bá jóbìnrin ló sọ, nàkíbà onírọ́ lòun náà gbọ́dọ̀ jẹ́. Tó bá jọ́kùnrin ni, ó gbọ́dọ̀ jẹ́ nàkíbù làám fáwọn onírọ́. Ìdí ni pé èmi tí ń ṣe League of Imam and Alfa kí n tó di ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, lábẹ́ bàbá wa ìmáàmù Ẹ̀gbá ni mo ti ń ṣe League of Imam and Alfa, tá a jọ ń jókòó pàdé ní kọ́bítí, tá a jọ ń lọ káàkiri, tá a tẹ̀lé wọn lọ bí tẹ̀lé wọn lọ ọ̀hún káàkiri. So lẹ́yìn àbá wá ní èmi lèmi ò ṣe League of Imam and Alfa, ó kàn ń sọ ohun tó wù mí, torí pé líìgì ló tọ́ èmi, líìgì àwọn ni wọ́n tọ́ mi, àwọn náà sì ni a gbà fún tá a sì ń tẹ̀lé. Òtí àbá wá lémi ní mi ò ṣe League of Imam and Alfa, ó ń tan rẹ̀ ni. So now, ibi tí issue wà lélẹ̀ lórí League of Imam and Alfa, nígbà tí mo dé, wọ́n wádọ̀ mi pé League of Imam and Alfa, ok, mo sì a sì gbára wa ní tọwọ́ tẹsẹ̀. Ní tí mo wá observe, tí mo sì pè wọ́n lákìísí ẹ̀ tó dá wàhálà alẹ̀, òun ni wípé League of Imam and Alfa tèmi gbọ́yé, ẹni tó bá jẹ́ ìmáàmù ìlú ló lórí wọn automatically. Àgbọ́yé tèmi nìyẹn. Ìmáàmù Ìbàdàn ni olórí League of Ìmáàmù gbogbo ilẹ̀ Ìbàdàn, ìmáàmù Ọ̀yọ́ lólórí tọ̀yọ́, ìmáàmù Èkìtì lólórí tèkìtì. Ṣùgbọ́n wọ́n sọ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ọmọ ẹgbẹ́ ni. Ẹ̀rí ẹ̀ wà dáadáa o. Wọ́n kọ lẹ́tà sí mi tí wọ́n state ẹ̀ bẹ́ẹ̀ o. Ó wà o, wọ́n kọ sí mi tí wọ́n state ẹ̀ bẹ́ẹ̀. Mo wá sọ fún wọn pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò lè jọmọ ẹgbẹ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní alága, ló gbọ́dọ̀ jẹ́ chairman. Wọ́n wá tún wá padà wá bá mi, wọ́n ní bóyá mi gbọ́ àwọn yìí pé ká máa operate British system. Mo ní ìtumọ̀ ẹ̀ ní wípé kémi jẹ́ ẹ̀yìn king, kẹ́ni tẹ́yìn bá yàn ó jẹ́ prime minister. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ìtumọ̀ ẹ̀ ní pé mi ni ceremonial head. Bóyá wọ́n rò pé mi ní gbọ́túmọ̀ kíní yẹn yé. Wọ́n wá ló dáa. Ní táwọn ń sọ ni wípé kémi jẹ́ president, kẹ́ni táwọn bá yàn jẹ́ chairman. Mo ní well, mo ní nomenclature ní méjèèjì, president, chairman, olórí làwọn méjèèjì. Ta ló lórí nínú àwọn méjèèjì? Mo ní tẹ́ bá wá ní kí n máa jẹ́ president l'Ógbómọ̀ṣọ́, mo fẹ́ kọlu líìgì gangan gan nìyẹn, torí pé League of Imam and Alfa ilẹ̀ Yorùbá, Edo and Delta, president ẹyọ kan náà la ní, president general. Tẹ́ bá wá ń pè mí náà ní president, kádébì kan nísìnyí ká wá ní akí president League of Imam and Alfa Ògbómọ̀ṣọ́, tí president general dẹ̀ wà ńlẹ̀, ẹ fẹ́ gbé mi kọlu àwọn àgbàlagbà nìyẹn, mi ì ṣe president. Torí ẹ̀, àìwá gbà ipe kí mọ́ọ̀mù jẹ́ olórí, àfi kí mọ́ọ̀mù wà lábẹ́ wọn, nítorí wà lábẹ́ nìyẹn. Now, nígbà tó yá, lọ́rọ̀ yẹn wá ń lọ, wọ́n wá lọ, wọ́n lọ register, wọ́n ṣe CAC, wọ́n dẹ̀ wá bá mi. Àjókòó ìpàdé kan ni wọ́n sọ ń bẹ̀ pé yes, nísìn àwọn ti ní CAC o, nǹkan nǹkan. Ó sì kí wọ́n kú oríire, ó kí wọ́n kú oríire pé àṣeyọrí ńlá ni wípé ẹni CAC League of Imam and Alfa tògbómọ̀ṣọ́, àṣeyọrí ńlá ni. Mo ní ṣùgbọ́n àbùkù lẹ fi kan Ògbómọ̀ṣọ́, ẹ sì fi kanra yín. Wọ́n ní kí ni ìtumọ̀? Àá, èèyàn ṣe é wá yọ rẹ̀ kúrò ní abẹ́ ẹgbẹ́ àgbà, ó wá lóun dátò òun lẹ̀ òun ní CAC.
League of Imam and Alfa ilẹ̀ Yorùbá, CAC tí wọn ló pàtàkì. Èyí tẹ́ ìṣe yìí, ó sọ wá dẹni ẹ̀yìn ni, kò sọ wá dẹni iwájú ilẹ̀ Yorùbá, ó sọ wá dẹni iwájú. Mo ní dẹ́n nígbà tẹ́ ti wá ní CAC ní ìsìn, ara tí mo sọ tó dá wàhálà náà ni o. Mo lé mi ní recognize CAC yìí yẹn o, àfi táwọn bàbá tí wọ́n bá sọ pé àwọn fọwọ́ sí. Èmi ò ní recognize CAC yìí. Màá recognize yín gẹ́gẹ́ bí ààyè tí kálukú yín wà lÓgbómọ̀ṣọ́, pé akí bàbá wa ìmáàmù Àjẹ́, akí bàbá wa ìmáàmù Mọ́rọ̀nkúnbi, akí bàbá wa ìmáàmù, ṣùgbọ́n mi ní recognize gẹ́gẹ́ bí League of Imam and Alfa, torí pé ẹ̀yin ti yọra yín kúrò lábẹ́ àwọn bàbá tèmi represent wọn lÓgbómọ̀ṣọ́. Mi ní recognize CAC yín. Now, the only recognition tí mo lè fún yín kò ní ju bí mo ṣe ń recognize àwọn Ansarudeen lọ. Ansarudeen, Nurudeen, gbogbo àwọn dénìdénì, irú recognition wọn ni màá fẹ́yìn náà, torí páwọn náà ní CAC bíi tiyín. Ẹ ti sọ̀rọ̀ ayé dẹgbẹ́ alásàlátù, ẹ̀yìn ṣẹgbẹ́ aláàfáà mọ́. Now, gbàgbọ́n sọ bẹ́ẹ̀ fún kò mú jàdá ní àbára wa jà, à ń pàdé lóde, à ń kíra wa, à ń ṣe dára síra wa. The only thing ni pé nígbà tán ti láwọn ní CAC, ẹ̀ máa lọ sí. Mo wá tó béèrè béèrè kan lọ wọn. Mo ní CAC tẹ́yìn ilẹ̀ nìyẹn, ṣe ẹ factor ìmáàmù Ògbómọ̀ṣọ́ sínú constitution yín nígbà tẹ́ ń register ẹ̀? Tẹ́ ẹ bá factor it in as who? Kí ni position ìmáàmù Ògbómọ̀ṣọ́ nínú constitution yín tẹ́ ẹ fi register CAC? So wọn ò dẹ̀ factor mi sínú ẹ̀. So kí wá ní kí n máa ṣe ń bẹ̀? So kì í ṣe pé mi ì bá wọn ṣe as individual, mo ń bá wọn ṣe as individual, ṣùgbọ́n mi ì bá wọn ṣe gẹ́gẹ́ bí league tó dá ní registration lọ́tọ̀ tó lòdì sí èyí tí League of Imam and Alfa ilẹ̀ Yorùbá tó gbé kalẹ̀. So àárín yẹn nìyẹn. Then bí èmi kan threatening ní ìmọ̀ ń pè ìmọ̀ kankan pa ẹ̀, bóyá kan bá dárúkọ bí èmi yẹn gangan gangan gan pé lágbájá báyìí ó kọ ẹ̀ ní o, ó ń threatening ní o, ìmọ̀ nǹkan kan pa ẹ̀. Ṣé mo ti
Gunpowder.
Now, mo sọ nǹkan kan lẹ́ǹkan, mo ní kò wá sí kan àbọ̀rọ̀ kan tí mo sọ tí ò sí online. Àná mo lọ wé láwàní fún ìmáàmù kan ní Ògbómọ̀ṣọ́ ń bì ní Sàpá, ìmáàmù gbogbo ilẹ̀ ṣá, mo lọ wé láwàní fún lánàá. Níbẹ̀ mo wá ń bẹ gbogbo àwọn èèyàn, látòrí kábíyèsí ni mo ti bẹ̀rẹ̀ pé bàbá wa kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀, ẹ dáríjì wá, ọmọ náà ni wá. Pé bàbá bá ṣe ọmọ, ọmọ bá ṣe bàbá, ọmọ náà ni ó bẹ̀bẹ̀. Bàbá kábíyèsí, ẹ jọ̀ọ́. Lẹ́yìn tí mo bẹ̀ wọ́n, mo nítorí pé Ògbómọ̀ṣọ́ lásìkò yìí ó wà lórí gunpowder, any little strike ó lè dá wàhálà alẹ́. Bàbá, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ tó débẹ̀ nìyẹn. Kì í ṣe pé mo sọ pé wàhálà dé nǹkan kan gẹ́gẹ́ báwọn ṣe ń present ẹ̀. Ó dẹ̀ wà lórí social media, ẹ láǹfààní kẹrin. Lẹ́yìn tí mo sọ yẹn tán, mo bẹ̀rẹ̀ sí í dákọ àwọn èèyàn ńlá l'Ógbómọ̀ṣọ́, gbogbo àwọn olóyè, àwọn nǹkan nǹkan tí mo bẹ̀ kálukú. Ó dà débi pàkó yìí, mo dákọ àwọn náà ní Alhaji Suraju Alimi pàkó yẹn, ilé mọ́ bínú, ẹjọ́. Kódà mo dárúkọ Alhaji Taofik Zubairu, Muhammadu Zubairu Lọ́balẹ́ka, mo dákọ àwọn náà lẹ́yìn náà, ẹjọ́. Lẹ́yìn tí mo bẹ́ ẹ̀bẹ̀ tán, mo wá ló dá gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ẹ̀ ń de kálukú sì dìde lórí ìdúró tẹ́ ẹ wà, ẹ bẹ̀ bàbá kábíyèsí. Gbogbo ẹ wà online, gbogbo wọn sì ní bàbá kábíyèsí, ẹ má bínú. Lẹ́yìn tá a sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta tán, a sì kọrin tá a fi máa ń kí ọba láàfin pé yẹ ní yẹyẹ lé ayé ọba kalẹ̀, rírọ̀ ní ràdàbà àrọ̀bà lọ́hùn, aṣọ lékelèké kì í dọ̀tí, ọwọ́ ọ̀la ọba àtòkè. Mo bẹ̀ kábíyèsí lánàá ni wọ́n kàn tó mọ̀ọ́mọ̀ yí ọ̀rọ̀ yẹn síbi táwọn fẹ́ lò sí ni. So torí bẹ́ẹ̀, àwọn àlàyé díẹ̀ níwọ̀nba tí mo lè ṣe ni. Bóyá tẹ́ ẹ bá tó béèrè mi, bóyá màá rí sí tí mo lè mú wá. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà, Ọlọ́run bá mi san yín lẹ́san dáadáa. Mo kàn fẹ́ sọ ni pé ṣe rí bẹ́ẹ̀ ṣe rí taari ìwọ̀nba pé kì í ṣe pa ní information pẹ́ ń bọ̀ ni. Tó bá ṣe pé mo mọ̀ pẹ́ ń bọ̀ ni, ẹ bá rí ẹ àtẹ̀lé ló bí Inú mọ́sálásí ńlá là bá lò àwọn tí wọ́n bá wá pàdé yìí. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.